Amútajérò ò báàyàn jà, kẹ́nikẹ́ni má fẹ̀tọ́ wa dùn wá là ń wí. Ẹni tó bá mọ iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ ńlá nni tí wọ́n ń pè ní Impact Africa Television (IATV) àti Impact Business Radio (IBR 92.5) nìbàdàn yóò mọ̀ pé àtàrí àjànàkú tí kì í ṣẹrù ọmọdé ní iléeṣẹ́ táwọn èèyàn mọ̀ sí Amútajérò yìí. Ilé ńlá tí wọ́n ti ń gbé ètò tí kò jọra wọn jáde lédè àbínibí àti ti Gẹ̀ẹ́sì ni. Iléeṣẹ́ rédíò àti ti tẹlifíṣàn táwọn alágbára ti ń gbóhùn sáfẹ́fẹ́ ni, tí wọ́n ti ń sọ bó ṣe ń lọ lágbàáyé. Títóbi Amútajérò iléeṣẹ́ Impact hàn gedegbe níbi tí wọ́n kalẹ̀ sí lẹ́stéètì Kọ́lápọ̀ Ìṣọ̀lá nìbàdàn. Òfin tó de àgbékalẹ̀ iléeṣẹ́ kíkọ́ ni wọ́n fi gbé e kalẹ̀. Ẹ̀ka tó ń rí sí ààtò ilé kíkọ́ sì yẹ ìlànà àti àwòrán rẹ̀ wò kí wọ́n tó gbé iléeṣẹ́ náà kalẹ̀ síbẹ̀. Wọ́n fàṣẹ sí i pé ó tọ̀nà bí wọ́n ṣe kọ́ ọ níwájú àti ẹ̀yìn. Ìlànà ìkọ́lé lágbàáyé ni wọ́n fi gbé Amútajérò kalẹ̀ tó dúró rẹ́gí. Bí iléeṣẹ́ bá tóbi bí èyí, ẹ̀tọ́ ni kí wọ́n ní ojú ọ̀nà téèyàn lè gbà jáde bí nǹkan pàjáwìrì bá ṣẹlẹ̀ lójijì. Ọ̀nà yìí máa ń wà fún ààbò ni. Káàkiri iléeṣẹ́ tó bá tóbi ni wọ́n ti máa ń ní, ẹ̀yìn ló sì máa ń wà. Lọ́jọ́ tí wàhálà òjijì bá ṣẹlẹ̀, yóò ṣeé gbà láti jẹ́ káwọn òṣìṣẹ́ àbí ẹnikẹ́ni tó bá wà níbẹ̀ bọ́ lọ́wọ́ aburú nígbà tí ojú ọ̀nà àbáwọlé bá dí pa, bóyá látàrí iná ìjàm̀bá tàbí nǹkan míì. Bẹ́ẹ̀ náà ni Impact Africa Television ṣe ní ọ̀nà àbájáde yìí níléeṣẹ́ wọn. Ọ̀nà ọ̀hún jáde sí ẹ́stéètì Kọ́lápọ̀ Ìṣọ̀lá, ẹ́stéètì ìjọba táwọn lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ọba tí wọ́n ti fẹ̀yìntì àtàwọn tí wọ́n ṣì wà lẹ́nu iṣẹ́ ń gbé ni. Ẹnìkan kò díra wọn lọ́wọ́ o látìgbà tí ètò náà ti wà bẹ́ẹ̀. Àfi lọ́jọ́ 13 oṣù karùn-ún ọdún 2022 yìí tí í ṣe ọjọ́ Jímọ̀. Lọ́jọ́ náà níléeṣẹ́ Amútajérò rí i pé àwọn kan ti mọ odi yí ọ̀nà ẹ̀kúlé yìí pa. Wọ́n mọ fẹ́ǹsì dí ojú ọ̀nà tí iléeṣẹ́ Impact ń lò fún pàjáwìrì àti ààbò ẹ̀mí. Bẹ́ẹ̀ àwọn tó mọ fẹ́ǹsì òjijì yìí kò béèrè lọ́wọ́ olójú kí wọ́n tóó gbá a. Wọn kò bá iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ yìí sọ ohunkóhun kí wọ́n tóó gbé ìgbésẹ̀ ta ni yóò mú mi náà. Àfi bíi pé ajúnilọ tó fẹ́ẹ́ fọwọ́ ọlá gbani lójú ni. Yàtọ̀ sí pé ojú ọ̀nà yìí làmútajérò ń lò fáàbò, ibẹ̀ náà ni iléeṣẹ́ amúnáwá IBEDC ń gbà bí wọn yóò bá ṣiṣẹ́ lórí ẹ̀rọ amúnáwá iléeṣẹ́ ńlá yìí tí kò fi ní di pé àwọn èèyàn kò rí wọn gbọ́ látàrí àìsíná. Ojú ọ̀nà yìí kan náà làwọn tí wọ́n ń já epo tí iléeṣẹ́ yìí yóò fi ró jẹnẹrétọ̀ ńlá wọn lágbára ń gbà. Ọ̀nà kan tí kò ṣeé mánìí ni. Àwọn tí wọ́n dí i pa kò ro gbogbo èyí tí wọ́n fi hùwà tó tẹ ẹ̀tọ́ ọmọnìkejì lójú mọ́lẹ̀ tó sì tún lòdì sófin ìjọba. Ọ̀gá iléeṣẹ́ Amútajérò kò fi ṣèjà o, bàbá náà kò bínú. Ó pe alága àwọn olùgbé àdúgbò Kọ́lápọ̀ Ìṣọ̀lá yìí, ìyẹn Amòfin Lẹ́kan Tání. Ó fìṣẹ̀lẹ̀ náà tó o létí. Nígbà náà ni wọ́n sì jẹ́ kí olùdarí iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ yìí mọ̀ pé nítorí ẹnìkan tí wọ́n ní èèyàn ńlá ni tó ń gbé nínú ẹ́stéètì yìí làwọn ṣe mọ odi tó dí ọ̀nà ẹ̀kúlé Amútajérò pa. Wọ́n ní fún ààbò ni. Àá, níbo ni wọ́n ti ń ṣerú èyí nílùú tó lọ́ba? Bàbá Amútajérò tún lọ́ọ́ bá àwọn àgbààgbà kan lẹ́stéètì náà. Wọ́n pèpàdé lórí ọ̀rọ̀ yìí. Wọ́n fi sí ọjọ́ 14 oṣù karùn-ún náà. Ṣùgbọ́n Amòfin Lẹ́kan Tání kò yọjú síbi ìpàdé ọ̀hún. Ohun tó fojú hàn tí kò rújú rárá ni pé àwọn olùgbé àdúgbò yìí mọ ohun tí yóò gbẹ̀yìn títẹ ẹ̀tọ́ ẹnìkejì lójú mọ́lẹ̀ láì bá tòun sọ̀rọ̀ ṣáájú lórí ẹ̀. Àwọn èèyàn tó mọ̀wé tó sì mọ òfin ilé wa lórí dúkìá bí èyí ló wà lẹ́stéètì Kọ́lápọ̀ Ìṣọ̀lá. Wọ́n mọ̀ pé ohun tó ń ṣẹlẹ̀ yìí lè dí iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ Amútajérò lọ́wọ́ àti pé ìgbésẹ̀ tí wọ́n gbé náà kò tọ̀nà lábẹ́ òfin níbikíbi. Kí wàá la fẹ́ẹ́ fi irú ìwà bí èyí wé? Ká ní nítorí ẹnìkan jẹ́ èèyàn ńlá, bàbá olówó kan ń gbé ládùúgbò, iléeṣẹ́ tó wàá ń múròyìn wá sétí aráyé kò gbọ́dọ̀ ṣe tiẹ̀. Èyí burú jáì o, ó burú jọjọ. Ìwà kò sẹ́ni tí yóò mú mi lèyí ni àbí ayé fàmílétè kí n tutọ́? Ìrẹ́nijẹ là bá perú èyí àbí ìrẹ́nità? Ìfẹ̀tọ́ ẹni dunni gbáà ni. Amútajérò kò pé kọ́lọ́bẹ̀ má jẹ̀kọ o, wọn ò sì pé kẹ́ni tó rù ó má sanra, wọn ò díyàn lọ́wọ́, iṣẹ́ oríran wọn ni wọ́n ń ṣe. Àwọn èèyàn tó hùwà ta ni yóò mú mi lọ̀rọ̀ ṣùnùkùn mẹ́jọ wọn wá rò fáyé lónìí. Kí wọ́n ṣe nọ́mà o, táwọn náà mọ̀ pé ó yẹ káwọn ṣe, kọ́rọ̀ yìí tó gbọ̀nà bòmíì yọ. Amútajérò ò báàyàn jà, kẹ́nikẹ́ni má fẹ̀tọ́ wa dùn wá ń làwa ń wí o.